Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì ẹlú ìfẹta Ọlọ́run káàkiri àgbáyé pátá. Wípé tẹ́fí wo ní fọ́ ìtẹ́fí wo ní di láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa. Ẹ wá wẹ̀ sí Mufti lóde, ẹlẹ́nu jẹ̀blẹ̀kẹ̀tẹ̀, olójú kokoko bí ojú adéfúrọ̀. Mufti ni o. Látìgbà tí wọ́n ti pa olórí wọn ní Iran, Ali Khamenei, àyẹ̀bí kí ló kọ rẹ̀, nǹkan mọ̀ pé bí àwọn olóko wùlì. Látìgbà wọn ti látìgbà Amẹ́ríkà ti pa nìdààmú ti dé bá kàntàkàntàn wá lókùn tí ń sọ ní ìsìn. Wọ́n ní tá a sì fi wèrè lẹ̀ kó sòkú yẹ bó ṣe wù yóò sùn jẹ. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ wèrè, àwa náà mọ̀ fún yín létí ni. Ẹ wá gbọ́ tí Mufti wí, bóyá ẹ̀yin náà rẹ́ kankan àbí kejì kan nínú ọ̀rọ̀ òpònú tó sọ. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́.
Wọn ò fẹ́ káyé ẹ̀yin ọ̀dọ́ yìí bẹ́ẹ̀ ṣe ní, wọn ò fẹ́ káyé yín ọ̀dà o. Bẹ́ẹ̀ náà wọn ò ṣe fẹ́ kí ayé àwọn àgbàlagbà náà dá. Bí wọ́n ṣe ní kí set àti tẹlifíṣàn, fíìmù oríṣiríṣi kọ́ wá jẹ èyí lógún, kọ́ bọ̀pọ̀lọ yín jẹ́, bẹ́ẹ̀ náà wọ́n ṣe fi ń bá àwọn àgbàlagbà náà jà. Ṣé ẹ rí ntẹ́ ẹ fẹ́ dà, ntẹ́ ẹ fi da ntọ́ yẹ kẹ́ ẹ dà, ntẹ́ ẹ ní ìdí tẹ́ ẹ fi dé èèyàn ńlá olóríire, time ni. Tẹ́ ẹ bá ti ní time fún olódo nídìí kí ó lẹ́yà, olódo nídìí ìwé lẹ́yà, olódo níbi mímọ̀ Ọlọ́run, ẹ ní perfect níbi mímọ̀ Ọlọ́run, ẹ ní strong. Kí ló dé? Wọ́n fẹ́ gba àwọn àsìkò orí tẹ́ ẹ lọ rèé lò ó sí nǹkan tí kò yẹ kẹ́ ẹ lò fún. Bí wọ́n ṣe wá ń bá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kéékèèké ìjà, bẹ́ẹ̀ wọ́n ṣe ń bá àwa jà. Ohun ìjà tí wọ́n fi ránṣẹ́ láti ọ̀dọ̀ àwọn ọ̀tọ̀ Ọlọ́run tí wọ́n fẹ́ program orí yìí sí, tí wọ́n fẹ́ kẹ́ ronú lọ síbi tó yẹ, òun náà lancet.
Ṣẹ́gbọ́n tó wí, ó ní àwọn ọ̀dọ́ mùsùlùmí, ó ní wọ́n bá wọn jà, wọ́n sì ń bá wọn náà jà. Ní tó ń sọ láàrin yẹn ni pé gbogbo àwọn ìlú ẹlẹ́bọ ni wọ́n ṣe sunset ló ṣe fóònù, wọ́n wá fi ń bá àwọn ọmọ àwọn jà, wọ́n fi káwọn ọmọ àwọn ó yàn rè torí pé wọ́n mọ̀ pé tí àwọn bá ti gba time wọn, tí wọ́n bá ti pé báyẹn ṣe TV yẹn, wọ́n fi gba time wọn, tí wọ́n ṣe handset, wọ́n fi gba time wọn, wípé àwọn ọmọ yẹn wọn ò ní ráyè kéwú, wọn ò sì ní ráyè kàwé. Ṣé ẹ mọ Islam àti ignorance kọ́ ló ṣàánú wa ni. Àlẹ́ tó bá lóun kàwé láàrin àwọn mùsùlùmí yóò tún máa sọ̀rọ̀ bí amukun mẹ́kọ̀ọ́. Handset yẹn ni ò jẹ́ kí wọ́n gba time àwọn ọmọ tiyín. TV yẹn yẹ kí wọ́n gba time àwọn ọmọ tiyín. So ibi tí màá tẹ̀ kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé torí wípé Saudi Arabia mo ò ní technology yẹn kan tó lè fi ṣe TV, tó lè fi ṣe phone, tó lè fi ṣe anything. Ìyẹn wá túmọ̀ sí pé àwọn tó wá develop ayé, kẹ́ á mọ envy wọn, kẹ́ á mọ sọ̀rọ̀ náà dandan. Láti ọdún wo ni TV ti dé, tí rédíò ti dé? Tó tiẹ̀ mọ àǹfààní tí social media gan ṣe àtàwọn telecommunication and co. Nígbà tí rédíò kọ́kọ́ dé, ó jẹ́ rédíò kan ní wà ládùúgbò kan, wọ́n fi pass information ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Táyé pass information nílẹ̀ Yorùbá bí ẹnìkan ni ó gbé aago ní ó mọ lù kiri, wọ́n ràn yàn jáde kó lọ pass information káàkiri, kó pass information káàkiri, yóò kọ́ pass information káàkiri. Bọ̀ nígbà tí ó di pé technology rédíò dé, òǹkálùkù táyé gbọ́ pé aago 8 ń lọ gbọ́n tíjọba fẹ́ sọ, bí iwájú ilé ẹnìkan nílùú ni wọ́n gbé sí, àbí gbọ̀ngàn ìlú ni wọ́n gbé sí, gbogbo wọn á lọ bẹ̀, wọ́n lọ mọ gbọ́ rédíò. Information tí ó ń pẹ́ kó tó reach àwọn èèyàn tẹ́lẹ̀, ó wá reach wọn láàrin ìṣẹ́jú kan. Kì wá ṣe ọ̀rọ̀ pé mùsùlùmí nìkan ní ń gbọ́ information rédíò, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtẹlẹ́bọ ló ń gbọ́ information rédíò. Bákan náà, ìgbà tó yá, wọn tẹlifíṣàn náà dé, à ń gbọ́ ròyìn, à ń káròyìn, à ń gbọ́, à ń wò ó. Gbogbo yẹn ó rí bí advantage o, ó rí bí advantage tákò níbi ti tẹlifíṣàn. Social media wá dé, fóònù wá dé. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ fóònù látòrí wọ́n bẹ̀rẹ̀ àdá, wọ́n rí àwọn nitel telecommunication something, wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn oníwáyà call, wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn yẹn. Ìgbà tó yá, wọ́n sọ handset. Nígbà tó kọ́ bẹ̀rẹ̀ handset, kò tí ì sí tó jẹ́ pé bóyá à ń wo social media mọ́ wo wọn kan. Ìgbà tó yá náà mú browsing wọlé. Nígbà tó yá náà mú àwọn Android wọlé, àwọn àwọn aláfọwọ́ tá à ń wọ́ nísìn, àwọn aláfọwọ́fà aláfọwọ́ tá à ń wọ́ nísìn ni wọ́n mú wọlé. So fóònù yìí náà wá nísìnyí báyìí, ó ní gbogbo ẹ̀yin àáfàá ń lò tẹ́ fi ń ṣe program, gbogbo program àwẹ̀ yìí tẹ́ ń ṣe yìí, fóònù yìí lẹ fi ń pass information reach àwọn èèyàn. Ṣebí wá sí ni wọ́n ń ṣe yìí tó fi fóònù síwájú? Ṣe fáwọn wá sí ni wọ́n ṣe tó fi fóònù síwájú? So ó wá ń sọ̀rọ̀ bí ẹni pé fóònù technology tó wá yẹn kò láǹfààní yẹn kan tó ṣe wá. Wá gbogbo ẹ̀yin gan, ẹ máa wẹ̀, ẹ ní máa wẹ̀, oṣù àwọn bẹ̀rẹ̀, oṣù òní bẹ̀rẹ̀, orí fóònù ẹ ti ń pẹ̀lú ayé nìsín. Ṣẹ́dọ̀ ọ̀pọ̀ òpònú èèyàn lórí ní ìmọ̀jú kò gbọ́dọ̀ máa yìí gẹ́gẹ́ ponú gan. Kò wá dá kan fún mi láyè yìí tí yóò wà ní advantages tó pọ̀, tí yóò wà ní ọ̀nà kan tí ó ní wúlò tó pọ̀, tí ó wà ní lọ́nà kan tí ó ní lálẹ́, tí ó ti lálẹ́ bù kò sí. Èyí tó wá pé lálẹ́ bù ń gẹ̀ wá sálẹ̀ bù. Mo yẹ káwọn ọmọ yẹn ó fèsì kéwú, mo jẹ́ wọ́n fèsì ìwé. Wọ́n gbé iPhone headset wá, wọ́n gbé fóònù wá, wọ́n gbé TV wá. Ṣé ọmọ tiẹ̀ táyé pé fóònù ni òjò ó fèsì ìwé, ìwọ ó sì gbà lọ́wọ́ rẹ̀, ó sì jọ́ ọmọ tiẹ̀ ó lo fóònù àbí? Lábẹ́ bó tiẹ̀ kó rí gan, ó yẹ kó ní èjì tọmọ òde kọ́mọ tó lè wà expose the phone. Ó yẹ kó ní èjì tọmọ, ó ní èjì tọmọ òde kọ́mọ tó wà expose the phone. Yàrá pé ládùúgbò gbogbo ìgbìyànjú táwọn Amẹ́ríkà, China, UK, ẹ wá dùgbò ìyẹn tó ń ṣe káyọ̀ lè bá àdúgbé. Táyé China sí báyìí, ní China sí wọ́n ti advance débi pé roof ilé wọn, wọ́n fi ṣe solar fún ilé ni, toilet wọn, wọ́n fi ṣe biogas tí wọ́n mọ̀ lónú ilé. Gbogbo àǹfààní èyún tí àwọn àwùjọ àgbáyé tí wọ́n tẹ̀síwájú nínú nǹkan mèremère kò bu ẹ̀yìn tí yín ni pé gbogbo kíní àlébù bẹ̀lẹ̀ tún wá, ẹ fẹ́ dá àgbáyé padà sẹ́yìn. Ẹlẹ́nu jẹ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí ń gbọ́kọ̀ o, àbí technology kan náà ló sáde bí ọkọ̀ tí technology yẹn tí wọ́n wá tó wá ń takò ní ìsìn. Tí a fẹ́ travel lọ́dọ̀ ẹ̀mí àyín Kano, Sátani Sokoto, tí a fẹ́ travel lọ, ọkọ̀ kan ló ń gùn, ó fẹ́ lọ Mọ́kà, ogun bàálù. Tó wá jẹ́ pé technology tí wọ́n ń sọ pé wọ́n mú wá yìí, táyé pé gbogbo olùfẹ́ dàbí ìran mọ̀ọ́mọ̀ ni, gbogbo olùfẹ́ dàbí ànábì tí orí ìkan lè mú wá, àfibọ́mọ ọdún mẹ́fà mẹ́sàn-án sùn, tí gbogbo olùbá fẹ́ dà bẹ́ẹ̀, táyé pé standard tí Muhammed filẹ̀, Quran ní gbogbo ìlú ń tẹ̀lé, bí ayé ṣe wà látàyè Muhammadu yẹn náà ni ó sì wà dì sí. Àdí yẹn kan dá ṣe, torí kò sí yẹn kan tẹ́ ń produce in Saudi Arabia, àfi ká ẹ máa wá finish product táwọn ìlú kan ti finish, ká ẹ wá mú finish product tẹ́ mú yẹn, ẹ tún wá mọ fẹnu tàbùkù ẹ̀. Ẹ̀yin ò sì lè ṣe. Kùránì tẹ́ ń pín gangan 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 tẹ́ fi ń jẹun, ẹ contract ẹ̀ fún China ní China ló ń print ẹ̀. Kí wá níṣòro yín? Ẹ wá sọ pé àwọn ni wọn ò jẹ́ káwọn ọmọ tí yín kí wọn ò lè kéwú. Ẹ̀yin tẹ́ ẹ kéwú, tẹ́ ẹ dàgbà, ẹ̀yin àgbàlagbà tẹ́yìn kéwú, kí lẹ fi dà? Àwọn ọmọ tó wà lè kéwú, kí náà fi kéwú ọ̀dà? Kí náà fi dà? Fóònù ó ti mú nǹkan easy gan. Àgàwà student, àwọn tó jẹ́ student tó bá fún ẹ ní research kan, ó kò sáré tẹ̀ sí Google pé ah, anything tó fẹ́ lò nípa gbogbo àwọn material tó ní láti lò lórí research yẹn, Google sáré gbé wá fún ẹ. Kí gbogbo mo tẹ̀sí fẹ́ rọ́ iṣẹ́ fóònù náà. Ẹ wá dúró advantage tó wà bí kéèyàn wà tó especially social media. Social media àti yìí sí báyìí, ẹ wá dúró àwọn tí a ti fi túlẹ̀, àwọn MS Baba, ẹ olówó Èkó, Àkànbí ọlọ́ba, gbogbo báyẹn tó wà lọ́nà, ẹ wá dúró àwọn tí wọ́n ń túlẹ̀. Ọlá social media, ọlọ́ ẹ̀sọ́sọ́ lọ́yẹ́ káwọn náà, lọ́yẹ́ káwọn MS Baba náà ní freedom. Ọlá social media, ọlọ́ ẹ̀sọ́sọ́, gbogbo táwọn náà nílò online pé ah ah, tí ó bá yí social media ni àṣírí Islam tó tún yóò ní títù. Tí ó bá yí social media, àṣírí Islam tó tún yóò ní títù, everybody ó kàn mọ̀ sí mọ̀sí mọ̀sí kùn láì, everybody ó kàn mọ̀ sí. Social media ló jẹ́ ká mọ̀ pé wọ́n pe ọ̀wọ́ kan, ọmọ Saudi báyìí ni, ọmọ Saudi ni òun fún rẹ̀ gan, ọmọ Saudi yẹn fún rẹ̀, òun ló ń tàṣírí Kùránì, ló ń tú.
Yóò mọ̀ tún pé ànábì ó ṣàṣemọ́sí bẹ́ẹ̀, ó ṣàṣemọ́sí bí, ó ṣàṣemọ́sí bí. Social media ló jẹ́ ká mọ̀. Ẹ wá dúró education tá à ń mú láti social media. Ẹ wá dúró ẹ̀kọ́ tá à ń mú láti orí fóònù, láti orí TV. Gbogbo ẹ̀kọ́ yẹn lójú tiẹ̀ yìí tí wọ́n wá níbẹ̀ ni pé àwọn ọmọ yín tá ti mú fóònù, wọn ò ní lè lọ lé kéwú, wọ́n sá ti ń wo TV, wọ́n ti distract wọn láti mọ́ lọ lé kéwú, láti mọ́ lẹ́kọ̀ọ́ mọ́. Gbogbo àǹfààní tó wá wà níbẹ̀ yẹn, ìwọ wàá rí. Gbogbo àǹfààní tó wà níbẹ̀ yẹn, ìwọ ò rí. Communication, telecommunication, phone, social media, ẹ wá dúró àwọn tí wọ́n á fún lóúnjẹ lónìí báyìí. But ìgbóhun tí wọ́n rí ni pé gbogbo tẹ́yìn fẹ́ ni pé kọ́mọ yóò dé láti kọ́mọ yóò tọ́mọ yín bá ti dàgbà, kẹ́ fi lé kéwú, kó mọ́ wo TV, kó mọ́ wo gbọ́ rédíò, kó mọ́ ṣe yẹn kan, kó mọ́ ka newspaper. Ṣe ti agenda àwọn báyìí? Agenda àwọn Boko Haram náà nìyẹn. This in tó bẹ̀rẹ̀ Boko Haram gangan lẹ́ ń gbọ́ lẹ́nu mú fẹ́ ẹlẹ́nu jẹ̀bẹ̀tẹ̀ yìí, ẹlẹ́nu pẹ̀ǹpẹ̀, ẹnu ẹ̀ àtẹnumọ̀rúfù ìmọ̀ tó fẹ́ jù. Lóhun tó bẹ̀rẹ̀ Boko Haram nìyẹn. Nígbà táwọn àwọn northerners yẹn tó di pé àwọn ọmọ wa yìí, wọ́n mọ̀ tí ń lajú, wọ́n mọ̀ tí ń kàwé. Wọ́n wá rí pé àwọn ọmọ tó ń lọ school, tó ń lọ universities, tí wọ́n ń lọ secondary school, wọ́n rí pé ìwé tí wọ́n kà yẹn ti ń change ọpọlọ wọn. Wọ́n lọ university, ọmọ padà délé, ó ti ń wọ̀ bó bí yẹ mọ́ bàbá ẹ̀ lọ́wọ́ pé búrádì yìí ń tẹ̀sí yóò kò proper. Ohun tó fà tẹ́ gbàjàdá yẹn lélẹ̀ nìyẹn pé ìwé o, haram ni, book is haram, torí wọ́n ti mọ̀ pé táwọn bá ti kàwé, ó máa wọ̀ expose. The same Boko Haram lẹ Yorùbá olè náà ló introduce yìí. This is the beginning of Boko Haram. Gbogbo tó jẹ́ nǹkan amáyédẹrùn, gbogbo tó jẹ́ nǹkan amáyédẹrùn tí ó gbáyé, tí ayé fi di bọ́ọ̀lù àyíbò láti lè pè tó kọ̀ lẹ́sìn gbogbo àwọn táwa láyé papọ̀, ẹ fẹ́ sọ́dọ̀ haram. Táyé fi di global village, àyíbò náà àwọn elébò tí wọ́n pè, ẹ wá fẹ́ sọ́dọ̀ haram. Ẹ wá dákun, ọmọ tẹ́yìn bá wá bí ní ìsìn báyìí, tẹni mọ́ lo fóònù, kó mọ́ lọ social media, kó mọ́ lọ school gan, kó sàfẹ́sì kéwú, tó bá fèsì kéwú nìkan, ẹ jọ kí lọmọ yóò padà dà lọ́la? Yóò padà dà àtọrọ jẹ. Irú àwọn ọmọ ni yóò wá sí ọmọ media. Ṣebí irú wọn ló wá sí media tó yẹ pé ayé àdùn Kùránì kan wà, tó bá wa mọ́tò lọ wájú, ọkọ̀ tó ń lé ọ̀bọ̀ lẹ́yìn, ó sì máa gba epo ẹ̀ sí tiẹ̀. Àìlẹ́ education ni, torí kò sí ní tó jọ. Ó dàbí ètí Akígbàgòdù náà sọ ń gbọ́ gbà kan, ẹ ẹ àbàbá àwọn kan ó ń lọ, nígbà tó ń lọ, epo wa tẹnu mọ́tò ẹ̀. Bí bàbá àwọn bàbá ṣé Ibrahim Niyas, bí bàbá ṣe nà kó sínú táǹkì mọ́tò nu, bàbá sì tọ́ 50 litre. Bàbá náà kó sínú táǹkì mọ́tò, bàbá sì tọ́ 50 litre. Wọ́n sì fi 50 litre wọ́n fi rìn láti Lagos, wọ́n fi rìn dé Sokoto. Ìròkè yẹn lè tọ́ 1 litre gan. Ìròkè yẹn ìtọ̀ tó mọ́ pọ̀ jù ní tọ̀rọ̀ dájí, ìròkè yẹn lè tọ́ 1 litre. So ọ̀tọ̀ ọ̀rọ̀ burúkú òwe ẹ̀rí. Ẹ fẹ́ sọ bí àwọn èèyàn di bẹ́ẹ̀ olódo tí ò ní lè dánú rò, ẹni tí ò ní mọ̀ kankan. Ẹ jọ, irú ọmọ tí àwàjẹ́ kó níbi tí ayé dé lónìí, ọmọ tí àjẹkó ẹ̀ṣọ́ tí bàbá expose social media, kò lo fóònù, kò sí yẹn kan, kéwù tẹ́fẹ́ kó kéèyàn wá kẹ́ tó wá parí, irú èèyàn tọmọ yóò yá nìyẹn. Irú àwọn onímọ̀ múlámbà yẹn lẹ pé ah, kí ni àlẹ́bí ò tí gbọ́ pé màálù ti kú ni? Ẹ tí màálù ò tí gbọ́ pé àlẹ́bí ti kú ni? Tí màálù ayé gbọ́ pé àlẹ́bí ti kú, ah, màálù kò ní jẹ́ kó mọ́. Irú àwọn ọmọ tọmọ yẹn ó yá nìyẹn, torí pé wọn expose. Sọmọ tó lọ school, torí tó lóríṣiríṣiríṣi, tó ṣe research lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tí irú ọmọ yẹn lè jáde tí wàá ní ah, mọ́tò bá lọ wájú tí kẹ́ ń bọ̀ lẹ́yìn, ó mọ̀ gbé ponú tiwájú sí lẹ́yìn. Nígbà tẹ́ bá sọ gbogbo generation yìí, tẹ́ bá ní wọ́n kó mọ́ lo fóònù, kó mọ́ kàwé, kó mọ́ ṣe yẹn kan, kó sáà mọ́ kéwú nìkan, àwọn ọmọ yín.
Ètò ẹ wá pèlè àfa nǹkan nígbà wọn bá mú kéwì wọn dé, táwọn mọ̀ lò fún nígbà gbọ́ yín bá jẹ ti àfà. Society wa yóò wà rí balabala, yóò ìgbésí ayé yóò wà rí dandan bí ìgbésí ayé àwọn Bangladesh, àwọn Turkey, àwọn Iran, Kuwait, Iraq, tìlù ń dìde síra wọn nínú Iran fúnra ẹ̀ báyìí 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 tí mo sọ̀rọ̀ yìí. Version tó wà ń bẹ̀ ó lé ní 15. Àwọn version kan wọ́n support Ali Khamenei tí wọ́n pa, àwọn version kan ò tiẹ̀ support ẹ̀ rárá, àwọn version kan tó lọ fún site. Ó kálukú sáà ní group, gbogbo group wọn jẹ́ terrorist group inú Iran báyìí báyìí. Jáde nínú Iraq náà bákan náà, terrorist group ti pọ̀ jù. Kí ló fà á? Àìlẹ́ education, kéwú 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 sá tó wàá fi lè mú odidi ọmọ prince Saudi kọ́ ọmọ ẹ̀ lọ kàwé ní UK. Yẹ kẹ́hìn pé Islamic nation rubbish ni, ó ti fail. Àwọn tó ń practice ẹ̀gbọ́n ó fail wọn. Ní táwọn kan ṣe tó fail wọn lẹ́yìn wá ṣètò encourage àwọn ọmọ tiwa káwọn náà kúkú ogun lè. Ṣùgbọ́n Muslim ignorance, kò sọ́pọ̀ lọ́wọ́ kan fún Muslim kankan. Ètò amọ́dúnmí láwọn tó tún kàwé, ṣé bí wọ́n tún kàwé tẹ mùsùlùmí tí eléyìí tiẹ̀ náà tẹ̀ ń wò yìí náà, school cert rẹ̀ ò tiẹ̀ kò lè cert, school cert eléyìí ò cert, school cert ẹ̀ gan ó ń dẹ̀gbẹ́ ni. Torí ẹni tó bá ní school cert gan kò lè kọ́ ẹ kó sọ̀rọ̀ bí lè ṣe ń sọ̀rọ̀ yìí. Bàbá kan náà ti wá rí ní àwọn ọjọ́ kan tó yẹ pé ẹ gbọ́dọ̀ bó TV mọ́. Bàbá ní ìsìn tẹ́yà fẹ́ wo bàbá lórí TV, táwọn ọmọ ìjọ bàbá fẹ́ wo bàbá gangan ní ìsìn, TV wọ́n fi ń wo bàbá wọn. Táwọn fẹ́ gbọ́ preaching bàbá yẹn, TV wọ́n fi ń wò. Ẹ kàn mú ẹ̀sìn, ẹ kàn fi wá tọ́ bọ̀ àwọn èèyàn lọ́pọlọ, ẹ fẹ́ fi dàyàn àwọn èèyàn lọ́pọlọ rú. Ah, ó lágbára o.
Òun náà ní tẹlifíṣàn, fíìmù tí ń bẹ ní ìsìn millions ni fíìmù tí ń bẹ tó ìpín tí wọ́n bá open ẹyọ kan, ó jókòó tì ní lọ́mọ aranjú. Wọ́n tó ti wá ṣe àwọn pictures àtàwọn short short video ní tí ọ̀yẹ́ kan máa fojú rí lára ọmọ ànábì Ádámà tó pé fún Ọlọ́run ó ń bo àṣírí rẹ̀ fún wa látijọ́ tó ti dá bàbá wa Ádámù.
Bàbá àwòrí ẹ̀wò ládàá, bàbá Abraham yellow tó pupa ló bí wọ dúdú wọn dandan yìí tó dàbí ìnàkí. Ṣe gbọ́? Ó lè mọ́ sàwọn sọ́ọ́ fídíò táìpù tá a ti ń play ẹ̀, ẹ mọ̀ wo ìwòwò ọmọlúwàbí. Problem tó ní pẹ̀lú àwọn àfa nìyẹn. Ó ti ní channel tí wọ́n ti ń wo kí ni wọ́n máa ń pè blue film àbí kí ni wọ́n máa ń pè. Ó ti ní channel tó ti ń wò. Kí lẹ́yìn lọ sí ń bẹ̀? Tí wọ́n yà ní TikTok sí tí wọ́n bá ń wọ̀, tí bá yẹ tán gbé tí ò tẹ̀mí wá lọ́rùn, sí máa wọ̀ dànù ni. Initially, kí ni wọ́n lọ sí channel yẹn? But ẹ̀yin fẹ́ máa ń control everywhere. Ah, tá a fẹ́ control, ó lè control nítorí wá ní kápá lórí ni, nítorí wá ní kápá lórí, ó lè control ẹ̀. Ìyẹn náà ṣe lọ́dọ̀ Yínká TNT náà tani kó má ṣe program ẹ̀nu àwẹ̀. Ìtẹ̀yìn bá fẹ́ control ìtẹ̀yìn ní kápá lé lórí, ó lè control pé fóònù yìí tí wọ́n á gbé ní tí mi fẹ́ wùwà, mo lè wipe ẹ̀ dànù. Tó ǹjẹ́ bí mi tí sì fẹ́ wò yẹn ti wà ńbẹ̀ náà ni tí wọ́n lè gbé tí mo fẹ́ wù náà wà. Tẹ́ bá condemn fóònù sí tẹ́ ló fóònù mọ̀, ṣebí fóònù wọn mú wájú ló ń ṣe fídíò ní ìṣẹ́jú ìṣẹ́jú yìí, ìṣẹ́jú ìṣẹ́jú ló ń ṣe fídíò. Tẹ́ bá condemn ẹ̀, tẹ́ ló fóònù mọ̀, àǹfààní tí wọ́n ń jẹ ní ìsìn báyìí, ọ̀nà wo ló mọ̀ gbàjẹ́? Táyé bí ànábì yín bó ṣe lazy tí orí yẹn kan ṣe làwọn kọ́ńtì ẹlẹ́bọ tí ń ṣe gbogbo ẹ̀ náà lazy ni. Bó làá ṣe máa gbọ́ra wa báyìí? Ẹranko ọjọ́ ń gbọ́ síwájú.
Wọ́n á fẹ́ kọ́ máa wò di ó dì. Ẹ rí pé àwọn obìnrin bí kò máa rèdí òun lọ́pọ̀ jù nínú kàtẹ́ máa lórí social media. Táwọn èèyàn wá ń bí tí wọ́n fẹ́ máa ṣe kí wọ́n bá máa sọ òbí tí obìnrin kan ti rèdí lọ, ti rèdí lọ, àbí bí wọ́n máa sọ òbí tí ẹnìkan ti lọ kíṣì obìnrin kan, àbóbìnrin kan náà lọ kíṣì ẹnìkan. Ẹ̀yin ni wọ́n fẹ́ ba ayé yín jẹ́ o. Ẹ jẹ́ kí n sọ lọ fún yín sẹ́ẹ̀rí ayé ti.
Ṣe gbọ́? Ní social media bí kò mọ sóòdì òǹdì, kò mọ òdì òǹdì. Ó wá sọ fún àwọn ọmọ tó ń bá ṣe lecture pé ẹ̀yin náà fẹ́ báyé yín jẹ́. Sáwọn ọmọ ń complain fún ọ, àbí wáàsí tó bá ti ní ìsìn tó bá ti délé wọn bá lọ sọ fóònù nù, ipa àwọn òru fóònù mọ̀. Kí lẹ́yìn wò débi òdì òǹdì lórí social media? Ládùúrú nǹkan tó lè ṣàǹfààní fún yẹn social media, ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ọ̀yàn lẹ́ ń sọ. Tó jẹ́ pé irú kúta lẹ́bí náà kú nù. Ẹ̀yin yẹn dandan, ẹ̀yin dandan ní ìrìn dì. Òpònú ní sọ̀rọ̀ yóò jẹ́ yàwó mẹ́rin ló gbélé o. Ní tó fẹ́ràn náà nù, tó yà náà ló fi fẹ́ràn ló fi pé àtẹ̀yìn sí ló fi ń sọ. Ìsìláàmù àti ìbásùn wọ́n jọ lẹ̀kùn báyìí ni. Láti yọ̀básùn kúrò ní Ìsìláàmù, Kò sí mùsùlùmí tí ó wà gidi kankan mọ́ láyé, torí wọ́n ti sọ, wọ́n ti promise wọn pé tó bá fi lè ṣe dáadáa, tó wà níbí láyé, ìfá àtọ́ ayédọ́run, 72 virgins láàfún wọn. Dájúdájú yìí táyìn gangan fẹ́ lẹ̀ ń wò social media, lẹ̀ wá ń complain. Nígbà wọ́n dídì social media, ó ṣe wáìpù ẹ̀ dànù látòní lọ pẹ̀lú bó ti wá sọ̀rọ̀ yìí. Kó wá fóònù mọ́ lò mọ́, TV lọ sọ́nù. Tó ẹni tí ó bá dára fún ni tọrọ ẹ̀ làárọ̀. Ìwọ ngẹ́lẹ́ wọ́n kọ́ bẹ̀rẹ̀ pé TV ó ń ba ayé wa jẹ́, o lò mọ́, fóònù o lò mọ́. Alẹ́ ẹ̀ lọ́pọlọ orí yín ti kú, orí túnú ló wà lórí yín. Bàbá bẹ́ẹ̀ bá ti délé, àgbo tẹ́ mọ́ mu, ẹ lọ sẹ́ díẹ̀ mu bí orí yín ó pè. Àwọn fídíò rẹ̀ mo máa ń wò, í máa ń rún mí inú. Mo ti ní ìṣe fídíò fún mọ́ báwọn yàrá pé à bẹ́ẹ̀ ṣe bóun ṣe ń ṣe òun, àwọn kan ń gbọ́ tán sì ń rọ́pọ̀lọ́ gidi ló ń sọ tẹ́yìn ló bá mọ̀ dìbọ́ǹkì ẹ̀. Bí wọ́n ṣe bá yé àwọn ọ̀dọ́ wa jẹ́ nìyẹn. Bí a ti ń múrọ́ gbóná wá, bí a ti múrọ́ gbóná wá, àwa náà wà máa já yín. Ewé lọ́rọ̀ tó fẹ́ sọ láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fagbẹ́ olùfẹ́ wa káàkiri àgbàlá yóò tẹ́ fi wò ní fọ́ bí tẹ́ fi gbé òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa. Mo kí wa yẹ làbọ̀ bẹ́ẹ̀ làbọ̀ yẹ làbọ̀ yẹ bọ́ ṣiṣẹ́.